Bí àwọn ajínigbé ṣe ń sọ wípé àwọn ò ní í gbà á láàbọ̀ làwọn aráàlú àti iléeṣẹ́ elétò ààbò kò ṣetán láti wọ́n kún fún wọn. Àwọn ọ̀dọ́ àti àwọn ajínigbé mà gbé pẹ́rẹ́kí kaná. Ṣebí afurasí ajínigbé kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Biakwe làwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Edo ṣe bí ọṣẹ́ ṣe ń ṣojú lákòókò tí ọwọ́ wọn tẹ̀ ẹ́. Ọ̀rọ̀ di ajá tó wọlé tó ẹkùn tó ní láti fẹ̀jẹ̀ wẹ̀ dandan. Afurasí ajínigbé náà ìyẹn Biakwe ní àwọn ọ̀dọ́ lù pa ní agbègbè Agbado Igubazo ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ovia ní ìpínlẹ̀ Edo. Àwọn ọ̀dọ́ náà látàrí bí ìjínigbé ṣe ń gògò sí ní ìpínlẹ̀ náà tó bẹ́ẹ̀ gẹ́ táwọn aráàlú kò lè sun oorun àsùnforílóṣùká mọ́ ló fà á tí àwọn ọ̀dọ́ náà ṣe gẹ̀gùn sílẹ̀ de àwọn ajínigbé tí wọ́n sì rẹ́rọ́ wọn sínú pé bí ọwọ́ bá tẹ̀ wọ́n, àwọn yóò ṣe wọ́n bí ọṣẹ́ ṣe ń ṣojú, pàápàá àwọn ajínigbé tí wọ́n máa ń sábà jí àwọn ọlọ́jà òǹṣòwò tí wọ́n bá ń lọ láti lọ́ọ́ ṣe òwò wọn tàbí darí bọ̀ láti ọjà gbé lọ. Èyí ló fà á tí àwọn ọ̀dọ́ yìí ṣe dáná ikú ya afurasí kànránjọ́gbọ́n ajínigbé náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Chidi Nwabuzor, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ṣàlàyé pé olóbó détíìgbọ́ iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn ọ̀dọ́ kan lágbègbè Àgbàdo dẹ́bùú ọlọ́kadà kan tó ń gbé afurasí náà, ìyẹn Biakwe lọ àti àwọn méjì mìíràn tí wọ́n gbókùn nínú jíjí àwọn obìnrin tí wọ́n jẹ́ òǹṣòwò láwọn ọjà nílùú náà àti agbègbè rẹ̀ gbé. Ó ṣàlàyé pé àwọn ọmọ afurasí ajínigbé náà lọ́gán tí wọ́n fojú kan àwọn ọ̀dọ́ ni wọ́n mọ̀ wípé ilẹ̀ ti mọ́ bá iṣẹ́ láabi wọn. Èyí ló fà á tí wọ́n fi ń gbìyànjú láti sá lọ mọ́ àwọn ọ̀dọ́ náà lọ́wọ́ ló bá mú wọn kí wọ́n kúkú ṣínà bolẹ̀ pé nígbà tí gbangba kúkú ti dẹkùn kí kedere kúkú bẹ́ẹ̀ wò. Àwọn afurasí ajínigbé náà ṣínà ìbọn bolẹ̀ fáwọn ọ̀dọ́ yìí tí méjì lára àwọn tí wọ́n jẹ́ afurasí ajínigbé náà ṣe láǹfààní láti fẹ̀yìn rìn wọ̀gbẹ́ lọ tí wọ́n sì júbà ehoro. Ṣùgbọ́n ọwọ́ tẹ ọ̀kan lára àwọn afurasí ajínigbé ọ̀hún tórúkọ rẹ̀ ń jẹ́ Biakwe tí àwọn ọ̀dọ́ náà sì mú lù bíi bàrà. Biakwe jẹ́ ọ̀kan gbòógì lára àwọn oníṣẹ́ ibi tí wọ́n ń rú omi àlàáfíà èyí tó ń tòrò ní ìpínlẹ̀ náà nípa jíjí àwọn èèyàn gbé gbowó tàbí pa àwọn ẹni tí wọ́n bá jí gbé táwọn mọ̀lẹ́bí wọn kò rówó san fún ìtúsílẹ̀ irú ẹni bẹ́ẹ̀. Èyí ló fa bí àwọn ọ̀dọ́ náà ṣe lu Biakwe tọ́wọ́ wọn tẹ̀ yìí títí tí ó fi gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá sáré tètè lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú èròǹgbà láti dóòlà afurasí náà kó lè túbọ̀ ran iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́ lórí ọ̀nà láti mú àwọn oníṣẹ́ láabi tí wọ́n ń finá mọ́ ìgbáyé-gbádùn àwọn èèyàn. Ní kété tí iléeṣẹ́ ọlọ́pàá débẹ̀, wọ́n bá ìbọn tí ó kún fún ọta fọ́fọ́ọ́fọ́ lọ́wọ́ afurasí ajínigbé náà tí wọ́n sì gbé e dìgbàdìgbà lọ síléèwòsàn bóyá ó ṣeé ṣe kí ẹ̀mí má tì í bọ́ lẹ́nu ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni dókítà kéde rẹ̀ pé ó ti jáde láyé kó tóó di wípé wọ́n gbé e dé ilé-ìwòsàn náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo wàá sọ wípé iṣẹ́ ìwádìí tí ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà lójúnà àti lè rọ́wọ́ tó àwọn ajínigbé tó kù tí wọ́n sá lọ lákòókò tí àwọn ọ̀dọ́ náà mú wọn. Tí ọwọ́ bá sì tẹ̀ wọ́n, gbogbo wọn pátá ni yóò jó làǹbàpà lábẹ́ òfin. Bákan náà ní ìpínlẹ̀ Edo ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tún tẹ afurasí ẹlẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ivenhio Anderson, ẹni ọdún 46. Ọwọ́ tẹ Anderson ní agbègbè kan tí wọ́n ń pè ní Ológbò níjọba ìbílẹ̀ Ikpoba Oredo ní ìpínlẹ̀ Edo. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Chidi Nwabuzor, sọ wípé afurasí náà ní ọwọ́ tẹ̀ lákòókò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ ṣíṣe àfọ̀mọ́ ìlú láti túbọ̀ fín àwọn oníṣẹ́ láabi náà kúrò láàrin ìlú pẹ̀lú bí olóbó ṣe détíìgbọ́ àwọn ọlọ́pàá pé afurasí ògbóǹtagì ẹlẹgbẹ́ òkùnkùn kan Láti agbègbè náà ń lọ́ọ́ ṣiṣẹ́ láabi kan ní agbègbè kan tí wọ́n ń pè ní Ọ̀kàbẹ̀rẹ̀, ṣùgbọ́n ọwọ́ Anderson padà ségi pẹ̀lú ọkọ̀ tó gbé, ìyẹn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ẹ̀yà Mercedes Benz, lákòókò tí ó ń lọ láti lọ́ọ́ pa èèyàn tàbí lọ́ọ́ hùwà láabi kan. Wọ́n ní lára nǹkan tí wọ́n bá lákòókò tí wọ́n yẹ ọkọ̀ náà wò nígbà tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá dá a dúró òun ní ìbọn pump action kan, ìbọn double barrel kan tóun ti ọta ìbọn 201, àáké kan, ìbọn ìléwọ́ méjì, ọbẹ̀ kan, tí èyí sì fi hàn pé lóòótọ́ ló jẹ́ oníṣẹ́ ibi àti ìránṣẹ́ ikú tó wà lójú ọ̀nà láti lọ́ọ́ gbẹ̀mí èèyàn kan. Ṣùgbọ́n ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́ tí iṣẹ́ ìwádìí sì ti ń lọ lọ́wọ́. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà sọ ọ́ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà yóò fojú balẹ̀-ẹjọ́ tí yóò sì fojú winá òfin. Ààyè tí wàá gba tápà ó kọ́lé ìgúnnu. Àbí kí ni ká ti pe ti ọ̀rọ̀ àwọn ajínigbé yìí tí wọn ò tiẹ̀ bẹ̀rù tàbí fòyà, tí wọ́n tún ń ṣe fùlẹ́ńgẹ-fùlẹ́ńgẹ, wọ́n yan fanda, wọ́n yan kọ́ńdàkọ́ńdà bíi ọ̀pọ̀lọ́ tó ń yan lójú ẹlẹ́gùúsí? Àbí kí ni ká ti pe ti àwọn ikọ̀ ọ̀dàlúrú alákatakítí kọ̀rọ̀jọ́gbọ́n ajínigbé ẹ̀dá tí wọ́n tún ń ṣe fùlẹ́ńgẹ-fùlẹ́ńgẹ lójú òpó ayélujára níbi tí wọ́n ti ń ṣàfihàn àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé? Èyí nìkan kọ́, wọ́n tún gba ojú òpó ayélujára TikTok lọ níbi tí wọ́n ti ń ṣàfihàn bí wọ́n ṣe gba owó àti owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé. Fọ́nrán ọ̀hún léyìí tí ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Zagazola Makama tó pín káàkiri sójú òpó ayélujára níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀ lórí bí wọ́n ṣe gba owó tùlùtùlù àti àwo owó náà, tó sì ń ṣàfihàn àwọn owó ọ̀hún tó wà lọ́wọ́ wọn ní bí ó ṣe pọ̀ níye sí, léyìí tó jẹ́ pé owó tí wọ́n gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé pamọ́. Gẹ́gẹ́ bí Makama tó ṣe sọ wípé ojú òpó ayélujára èyí tí ó jẹ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok tí afurasí ajínigbé náà ń lò ló ti ní àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n lé ní 3,000, léyìí tí ọ̀pọ̀ wọn mọ̀ wípé alákatakítí kọ̀rọ̀jọ́gbọ́n ajínigbé ẹni láabi nírú ẹ̀dá bẹ́ẹ̀. Síbẹ̀ àwọn èèyàn sì ń tẹ̀lé tí wọ́n sì ń fi ìfẹ́ tí wọ́n ní ṣọwọ́ sí i. Kódà nínú fọ́nrán ọ̀hún, ó ṣe àfihàn àwọn ìbọn èyí tí wọ́n ń lò, tó sì ń fi gbogbo àwọn aṣọ ọmọ ológun àti tiléeṣẹ́ ọlọ́pàá tó wà ní akóló wọn hàn lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ọ̀hún láì sí ẹni tó máa yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Báríbákú ibẹ̀ náà ni wípé bí àwọn èèyàn ṣe ń pariwo pé kí ìjọba gbé ìgbésẹ̀ láti wágbó dẹ́kun ti bí ètò ààbò ṣe ń burú sí i lórílẹ̀‐èdè yìí, tí àwọn èèyàn sì ń sọ wípé àwọn ìjọba mọ àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn tí wọ́n wà nídìí ìjínigbé yìí, síbẹ̀ níṣe ni ìjọba káwọ́ bọ̀tán láì ṣe nǹkan kan tàbí sọ ohun kan, tó fi wáá di wípé irú ajínigbé bẹ́ẹ̀ nórí láyà láti lọ́ọ́ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ láti máa báwọn èèyàn sọ̀rọ̀, débi wípé ó ní àwọn tí wọ́n ń tẹ̀lé tí wọ́n lé ní 3,000. Yàtọ̀ sí eléyìí, yóò tún máa ṣe àfihàn àwọn owó èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé pamọ́ àti àwọn ohun ìjà bíi ìbọn àti aṣọ ìdánimọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun tó fi mọ́ tiléeṣẹ́ ọlọ́pàá lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, tó sì jẹ́ pé iléeṣẹ́ elétò ààbò kankan wọn ì tí ì gbé ìgbésẹ̀ tàbí tọpinpin ojú òpó náà láti múrú ẹ̀dá bẹ́ẹ̀ balẹ̀. Nítorí ìdí èyí, ó pẹ̀lú nǹkan táwọn ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire, àwọn ọmọ Yorùbá ṣe ń pè wípé kí a fi ìṣẹ̀ṣe tó ọ̀rọ̀ ètò ààbò kí gbogbo nǹkan kó lè padà tù wá lára, nítorí wọ́n gbàgbọ́ wípé kò sóhun tí àṣà àtìṣe kò lè kápá àti wípé ìṣẹ̀ṣe làgbà.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ.
Tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.